Bàbá alọ́kùnrin yìí, Allahu Akbar.
Allahu Akbar.
Tọ́wọ́ dàbí ìgbà tí wọ́n wo tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wọn. Alámọ̀tọ̀ kiri kọ́ ibi mi náà nífà. Wa amali min ar-riya. Wa lisani min al-kadhib. Wa ayni min al-khiyana. Wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahima allimni. Wa ya mufahhima Sulaymana fahhimni. Wa ya mu'allima Ibrahima allimna. Wa ya mufahhima Sulaymana fahhimna. Bàbá wa lọ́kọrin yìí.
Rahimahullah.
Mọ̀lánà Sheikhul Islam.
Rahimahullah rahmatan wasi'a.
Bí ìgbà tí wọ́n ń wo ọjọ́ ayé wọn. Kí bàbá náà tó kú ní bàbá tí bàbá àwọn yẹn ń sábòsí báwọn. Wọ́n wá fi lélẹ̀. Àfọ̀nkálukú wọn fà lọ́lọ́ lọ́wọ́. Àmọ́ kò yẹ kí n kánjú láàárọ̀ yìí. Kò yẹ kí n kánjú. Ibi tó yẹ kí n gbà wọlé náà ló yẹ kí n gbà wọlé. Àkọ́kọ́ ibi tí ń gbà wọlé ni pé mo fẹ́ bẹ̀ àwọn kan ni. Mo fẹ́ bẹ̀ àwọn kan. Ilé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Àkọ́kọ́ ẹni tí kọ́kọ́ bẹ́ẹ̀, àwọn wàsíìrì ìwé ni àti gbogbo àwọn aráàlú. Mo ní ìdí láti bẹ̀ wọ́n gidi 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 gidi. Ìgbọ́dọ̀ tí ń lọ yìí, wọ́n máa wòrán ní o. Wọ́n dákun, wọ́n má dá sí rárá. Tí wọ́n bá fẹ́ wá lọ nìkan mí nìkan wá fún. Dáadáa tọ́lọ̀ ní káwọn máa ṣe o, wọ́n máa ṣe lọ. Ìtọ́lọ́run ráwọn ni wọ́n ń ṣe o. Ní wo ìtọ́lọ́run rántí wọn, wàsíìrì wo ni mo ń bá sọ̀rọ̀ àtàwọn aráàwọ̀ àtàwọn tó bá tún jọ wọ́n, wọn lẹ́tọ̀ọ́ àti lè pè wọ́n kọ̀rọ̀. Gbogbo tí mo fẹ́ sọ yìí kí n sọ fún wọn. Àwọn tó bá yẹ kí n pè kọ̀rọ̀ bó ti pè wọ́n kọ̀rọ̀, kì í dàpọ̀ wọn lọ́rọ̀. Àmọ́ àwọn tó wọn mi ò ní tó nílẹ̀ Yorùbá ni mo fẹ́ kí wàsíìrì yóò kó dúró fún wọn ní ìlàrọ̀ yìí. Sọ bẹ́ẹ̀.
Àwọn àlùfáà wa wọ́n fi àárọ̀ yìí wọ́n fi bẹ bàbá wa àgbà wá sí ìlú Ìwó. Ibi ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pé kí ẹ dákun àtàwọn tó bá jọ ọrùn yìí bẹ́ẹ̀ wọ́n ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti má dá sí i.
Ẹ̀jẹ̀ ara nǹkan gidi.
Wọ́n láwọn bẹ̀ ẹ jẹ́ ká wá nǹkan gidi, ká wá nǹkan gidi rẹ́ nínú ìlú yìí.
Nǹkan mẹ́lẹ̀ o. Ibi tí ìlú dé dúró nísìnyí kọ́yẹ́ kọ́rọ̀ rárá rẹ̀ dá lókùn táwọn àjòkú ti táwọn ará.
Kò bá mú bí tí ìlú dé tó ti dá àwọn ará kí nílùú wa yìí nísìnyí. Kò bá mú ẹ bọ́rọ̀ rádaràda lókùn tó kù tájò kó ti dá àwọn ará.
Mo wá fọlọ́run bẹ̀ wọ́n. Iṣẹ́ tó yẹ kó ṣe ti bá fẹ́ sọ̀rọ̀ táyé jẹ́ kí wọ́n gbogbo ayé tó kan Nàìjíríà. Àbí ìgbà gbọ́ lórí atẹ́gùn. Tọ́lá àwọn èèyàn ń pè mí gán. Mo sì ní wọ́n ní sùúrù. Eré mo ní kọ́lọ̀ tí èkàn wá ní. Kì í sọ̀rọ̀ àgbàlagbà. Àwọn àgbà wa tó kàn gan wọ́n dákẹ́ náà ni. Àwọn òkè wéré ojú tán ká tó mọ ẹ̀rọ jẹ́ bá dà fún. Sọ bẹ́ẹ̀.
Àlùfáà wa wọ́n fi àsìkò yìí bẹ̀ yìí. Ìpè kẹ́ má ti dá sọ̀rọ̀ yìí nísìnyí. Àbí kẹ́ fílẹ̀ lẹ́yìn tẹ́ dá sí nínú ọ̀rọ̀ táwọn pè é àwọn padà sọ ká tó dìde ńgbòho yìí.
Àmọ́ ọ̀rọ̀ tó lọ kóòtù yìí, ẹni tí máa ń fẹ́ràn wa nítorí tọ́lọ́ àtàlẹ́gbà ọmọ dá sí. Ọ̀rọ̀ tó lọ kóòtù àtẹni tá a gbé lọ kóòtù. Nígbà tó bá ti di ọ̀rọ̀ kóòtù, kò sí àtúnṣe kankan o. Àtúnṣe tí mẹ́fẹ́ náà ní kẹ́ ẹ̀rọ ń tọ̀ wọ́n kọlọ̀ lè dáhùn ìdí wọ́n pè é fún ní kílò kóòtù. Bí kóòtù bá wá dáa lẹ́bi kẹ́ mọ́ bá wá bẹ̀bẹ̀, bọ́ bá dáhùn náà lẹ́bi kẹ́ mọ́ bá bẹ̀bẹ̀.
Àbí ń yẹ pé ọ̀rọ̀ tó lọ kóòtù yìí.
Bí Islam bí sẹ̀rí àti fẹ́ ẹnu ọ̀rọ̀ tó bá ti dé kóòtù.
Ọ̀rọ̀ tó bá ti dé kóòtù.
Ẹ jẹ́ kádájọ́ sọ.
Ẹgbẹ́ adájọ́ ọ̀rọ̀ ti lọ́wọ́ adájọ́ náà, adájọ́ ló kù tí
Àmọ́ kẹ́ ní ká gbẹ́jọ́ pọ̀ kóòtù wà láì gbogbo àní ọ̀dọ̀ náà àní gbogbo kóòtù.
Àmọ́ ọ̀dẹ wíyà ní gbọ́jọ́ náà àní gbé kúrò ní kóòtù.
Adájọ́ dájọ́ tó bá dá wa lẹ́bi kẹmọ bá wa bẹ̀rẹ̀.
Ọkàn ìbí ń gbà.
Ọkẹ́ bẹ́ẹ̀ bá wọn. Ẹ̀yin náà dúró sójú déédéé ni. Báwọn bóun náà wọ́n bá sì dá lẹ́bi nígbà náà ló tó wá kẹ́ ẹ̀bẹ̀. Ẹ má ti bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ nìkan nísìn.
Wọ́n ní ẹ má ti bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ nìkan. Bádájọ́ bá dá wa lẹ́bi. Ẹ̀ka bá wa bẹ̀bẹ̀ ńgbà náà ọjà báwọn. Wọ́n múlẹ̀ ládájọ́ bá sì dá lẹ́bi. Kẹ́ ẹ mọ̀ wá bá bẹ̀bẹ̀. Àmọ́ kí ní ìsìn kẹ́ máa bẹ̀bẹ̀? Ẹ má ti bẹ̀bẹ̀.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nù, ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ yìí, ìní pé ojú tẹ́yìn fi ń wo ọ̀rọ̀ yẹn, bàbá wà sí orílẹ̀ àwọn onígbàgbọ́ sí. Mo fà ní mọ́mọ́ bẹ̀ alákàtí gbé láàrin wọn ẹgbẹ́jẹ́ ní kankan kọ́ dàrú o. Ẹ̀yin ń fẹ́ràn wa, àwa náà ń fẹ́ràn yín. Bẹ́ẹ̀ sí gba tírìtì wa níwọ̀n ní títí dọ̀la láàmà tírìtì ẹ̀yin náà. Sóye ìlú tó bá tírìtì wa dáadáa á tírìtì ẹ̀ dáadáa. Ìlú tó bá tírìtì wa yóò ti dá àfọkọ̀ pẹ̀. Kò sí bílù náà tó kó tó àfọkọ̀ pẹ̀.
Bàbá wa Wàsíìrì wò ó, ẹ ń fẹ́ràn wa, àwọn náà ń fẹ́ràn yín.
Àgbàlá yìí.
Ẹ ń tírìtì wa dáadáa, àwọn náà ń tírìtì yín dáadáa. Ẹ wá jọ ọmọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká lómi ọ̀dà mi wú.
Ẹ má jẹ́ ká rí pé wà bias nínú ọ̀rọ̀ yìí. Ó wọ́n sì ṣó sí wa pé wà bias. Tó yẹ pé gbàtí bí a bá wá bẹ̀rẹ̀, àwọn àfẹ́ pa yín pọ̀ kù sí ní lábẹ́.
Wọ́n lè má jẹ́ ká rí bẹ́ẹ̀ wà bàyàsì nínú ọ̀rọ̀ yìí. Kọ́mọ̀ bá àdí méjì àti ìjàmbá wá dé àwọn àpáyín bọ̀ bẹ́ẹ̀ sì ni kò dá bá àyàwó pẹ̀lú yìí rí.
Ìjẹ́ ìbẹ̀rẹ̀ orílẹ̀-èdè mi. Adájọ́ ọ̀sẹ̀lẹ̀ pé gbogbo wa ni. Torí àwọn ń sọ pọ́rọ̀ ẹ̀sìn ni. Aláburú ń sọ pọ́rọ̀ ẹ̀sìn ni. Ẹ̀yin náà sì tún máa pè lọ́rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin pé blọ́gà láàfáà. Àwọn akàdá kẹ́lá ti fẹ́yàwó wò rẹ̀ nù. Ṣé bí mo ti sọ fún yín tó ní? Mo sọ fún yín tó ní yìí tó gbogbo eyín kú tí ń ṣe yẹn. Àwọn adákẹ́ àwọn kan wò rẹ̀ nù. Àwọn ọmọlábí àwọn ọ̀dá sí. Abẹ́kó jó tán. Àtàwọn tán lùlù fún kó jó tán kọ́ pàwọ́ òdù wọn dà. Ká tó mọ tá a ṣe sọ̀rọ̀ ẹ̀. Àdákẹ́ àwòrán ni ẹ̀yin wò lọ́rọ̀ ẹ̀sìn àwọn ẹ̀sìn kọ́. Ẹgbẹ́ ọ̀sẹ̀ kan ẹ̀ tó bá lọ́rọ̀ ẹ̀sìn ni kọ́ jáde kéde lọ́ pàdé. Ọ̀rọ̀ ìlú ni kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n kàn wá pa láró. Wọ́n fẹ́ sì bójú. Wọ́n fẹ́ wó òru tiwa, a sì nígbà.
Bàbá Wàsíìrì wò ó, ẹ̀ ń wo ọ̀rọ̀ yìí lọ́rọ̀ ẹ̀sìn ni, bẹ́ẹ̀ sì ni kìí sọ̀rọ̀ ẹ̀sìn.
Kìí sọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ìlú ni.
Ọ̀rọ̀ ìlú ni.
Ojú rẹ̀ rú máa ń lọ́wọ́ ni.
Wọ́n fẹ́ dojú gbà wá yìí dìde. Wọ́n fẹ́ dojú wa dé. Tọ́ba ẹ̀kọ́ rẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn wo ló ní àmọ̀ ṣe déédéé? Ọ̀rọ̀ ẹ̀sìn wo ló ní ká mọ̀ ṣe déédéé? Ìdìlú, ó wà á kíráàbù. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Òdodo wo lèyẹn lè máa sọ lọ́rọ̀ ẹ̀sìn tí ò lè sọ kálí ara rẹ̀? Tọ́lọ́ ẹ̀sìn ni.
Àbí tẹ́ ń pẹ́.
Gbogbo tí wọ́n á kí nílò rẹ̀ kò sí wá sínú ìlú ara rẹ̀. Sáwọn ọ̀dọ́gba ni. Wọ́n ẹgbẹ́ gbogbo ẹ̀sìn tó ń kà sọ́ba lẹ́sẹ̀. Tọ́ba ẹ̀kọ́ ẹ̀sìn ni kò sí máa kà sọ́ba àlú wọn lẹ́sẹ̀. Ní máa ń sòdodo. Ojú màálù 16 tó rí ní Ìlọrin o. Tó rí bí kẹ́sì, ó wo ojú màálù 30 nínú yín jáde kàtúpayẹ. Ojú màálù 16 tó orí tó ń ké. Ojú màálù 16, ojú màálù. Èmi àbọ̀ wò ó, èmi lọ́jẹ̀ yìí pẹ̀lú ẹni ikú tẹ̀sí yẹn. Ọwọ́ àwọn ojú màálù 25 jáde nílùú yìí lórí ọ̀rọ̀ yìí kó lè parí. Torí tó jọ wà jáde ni pé àwọn olójú 26 ojú màálù náà bẹ́ẹ̀ lù yín ọ̀dà kọ wọn. Ṣé ọ̀rẹ́ ní kẹ̀kẹ́ nílùú ti yín?
Kò sí bẹ́ẹ̀. Àwọn ọmọ bá bí ní sí yóò ní wọn jáde wí. Yóò ní àwọn jáde wí kọ́ mọ́ polówó rẹ̀, ó dé kọ́ọ̀tù sọ yìí náà. Torí táfà mẹ́lẹ̀ o, ẹ má ti jẹ́ akánjú, èmi ò lé èbúkú yẹn lé ebú yàn. Mi ò ráyè yìí o. Èmi ebú yàn ò sọ bẹ́ẹ̀.
Lọ́dún rẹ̀ nínú 16 tó ń rí nílùú Ìlọrin ni. Ó ní tó ọba wárú rẹ̀ jáde, ọgbọ̀n rẹ̀ jáde nínú ìlú ipò tó pọ́n bẹ́ẹ̀.
Tí wọ́n bá gbọ́ nísìnyí, ìtọ́ ọmọ wípé ó tún fẹ́ dìfẹ́ǹdì rẹ̀ ní o. Òun náà tún fẹ́ sọ pọ́ dáa, ìtọ́ bá wo mi. Mọ́ nú ọpọlọ mi ni mo wà. Ìtí mo fẹ́ sọ fún ọ ni pé ẹ̀ ṣe déédéé. Ọlọ́run sì ní ìdìlú ó aqrabu lit-taqwa. Ẹ lọ lè wo gbogbo àwọn àfáà tí ń bà ló kọjẹ́. Ẹ̀sírò lọ níbẹ̀, ẹ̀sírò tara yín. Ẹ rí ìtọ́pọ̀ lọ ayé lọ.
Àbí dẹ́gbẹ̀rún pé kò ṣe déédéé. Ẹ wo gbogbo àwọn àfáà tí ń bà ló kọjẹ́. Ẹ rí pé táwọn Ìlọrin náà ló fi parí gbogbo ẹ̀. Kò sì ti yín bẹ́ẹ̀. Táwọn náà ṣe.
Nínú ẹ̀, ìdí òfin jọjọ́ náà sínú o. Tí wọ́n bá ní wọ́n mú mùdírù Markaz, àbí Sheikhul Markaz wọ́n mùdírù. Ìwà láti láàárọ̀ ìláti wájú fẹ́ jù wọn. Kóòtù, ọ̀rọ̀ ti wà ń kóòtù. Èmi náà lẹ́jọ́ tí tún pé o. Èyí pè ní lẹ́jọ́ tí Sókótó. Wàláhì lórí ọ̀rọ̀ yìí tí ọba yanjú. Bọ̀bá ní wò lé wọn, ọwọ́ àbàbà lé wọn, bá lé wọn.
Ẹjọ́ bẹ́lẹ̀ tó jẹ́ ẹ̀. Bọ́ bá jẹ́
Kéèsì yìí jáde, táàfà lókè ọ̀yà yìí náà.
Ó tún jẹ́ ti gèrí ṣéwù.
Ọ̀rọ̀ ọdún ni kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má fọ̀rọ̀ kó wa lọ́bẹ̀ jẹ. Wọ́n bá ẹ̀kọ́ ẹ̀sìn bó ti lọ tí ó lọ. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn tí bá gún ẹlẹ̀ ni. Tábà ní wọ́n mú Sheikhul Markaz, wọ́n mú dírù, wọ́n máa wí, wọ́n á ní tó ní káwọn máa bú, tó ní káwọn máa bú ní kó kú sàgbé, àbí tẹ́lifọ̀, àbí lẹ́bí kú mòjú lórí ọdún 5, 6, 7 títí di sí ọ̀tá. Sọ́pàá lọ́rí náà tó kú sàgbé. Àwọn ìbéèrè tẹ́ dáwọn gbogbo etí wí o ní kóòtù. Sọ́pàá lọ́rí náà ṣe tó kú sàgbé ní tébù tí ẹ̀bí pọ̀ bá. Ìmáàmù lọ́rin náà, bàbá wa Muhammad Bashir, sáwọn náà tó kú sàgbé ní, sáwọn náà kú sàgbé, ẹ̀sẹ̀ wọn ẹ̀ sọ o. Ẹ̀ wọ́n gbọ́nà ẹ̀ lọ lè bẹ̀bẹ̀, tàbí bẹ̀bẹ̀ yìí. Ẹni kí wọ́n jáde nígbà àwọn wọn jáde ní, báyìí kan bá jáde nísìnyí, àwọn bàbá wa wọ́n ti fẹ́ níjà wọn, àwọn òtí ẹ̀mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, orí rẹ̀ dàrú. Orí rẹ̀, àlérí rẹ̀ dàrú. Gbogbo ọpọlọ fọ́wà náà yẹn, o rò pé gbogbo alẹ́ ló máa fi tún jẹ. Àwọn bàbá wo ní jáde sí ọ, àwọn náà lájáde sí ọ.
Àbí tẹ́
Àwọn kọ́kàn. Kọ́lá mùdírù kò ní jáde sí ọ. Ìyẹn tí mo lọ́wọ́ lẹ̀kọ́ mọ́ fọwọ́ kó mi. Ẹni tó bá fẹ́ parapọ̀ mọ́, kọ́lá náà ti ń pàbọ̀dé fún ọ nínú ilé ní kó fún ọ nísìnyí. Lẹ́yìn kó dùn ọmọ wọ̀ lọ. Àmọ́ wà láì kó dòdò wá sí lọ́wọ́ rẹ̀ ọjọ́ ìyà.
Àní ẹ jáde.
Ẹ jáde.
Àtàwọn onítẹ̀m̀bẹ̀rẹ̀kú nínú ilé tí wọ́n ń kú ọ. Ẹ jáde gbọ́dọ̀ yóò wá ní gbé yín lọ.
Gbogbo ẹ̀ láyé o. Èyí táyé ò nínú bàbá wa ní òwúrẹ́ rí gbogbo èyí. Ike tí ń ṣe yẹn kìí sọ̀rọ̀ ẹ̀sìn dáwàdì níyà ìsìlámíyà kọ́, Muhammara ni. Muhammara ni. Ee, Muhammara ṣàbíyà wàtọ̀níyà. Ìjẹ́ oníyàmẹ̀yà. Muhammara ni conspiracy ni dáwà yẹn. Sóyè, ṣé máa fi láyé náà tó ń kojú, kí tó ń polówó ojú mẹ́rin, màálù mẹ́rìndínlógún ni. Ẹ̀sẹ̀ wọn ọ̀ ẹ́ jáde ẹ̀ sọ. Olóhùn bẹ̀bẹ̀ ètò sakọ. Wàláhì gbogbo alọ́dọ̀ lọ́wọ́ jẹ̀yà. Àti ìráyè tẹ́lẹ̀ dì sí. Àwọn èèyàn ti fẹ́ mú ọ láti ìgbàgbọ́ ọdún 3 sẹ́yìn. Èmi Ádámù ẹ̀yà yìí mọ̀ tẹ́ mọ́lẹ̀ kókó ṣe sùúrù. Dédé èyí tí wọ́n rẹ̀ jọ sọ̀rọ̀ nǹkan. Mo ní kí tásìkò. Tó tá a bá mú wọn gbà náà, wọ́n lásìkò Buhari ni, alọ́lẹ̀ pa ọkọ̀ afẹ́ bí àjọ Torí pé ìjọba mẹ́lọ Fílàní ni mo fi ní wọ́n dákẹ́ kó fi ọlẹ́ á jẹ́ kí ìjọba wọn bọ́ sọ́wọ́ iná àjọ wá wọ́. Àwọ̀ wọ́ rántó nísìn táwọn èèyàn tí ó ti lẹ́yìn rẹ̀ náà ló ti lẹ́yìn tiwa ní wàláyà nígbà. So judiciary yẹn olùkó jù wá lọ mẹ́ sẹ́nìkan bẹ tó jù wá lọ ní judiciary lédè ilẹ̀ Yorùbá. Ó kò lóde ìlú rẹ̀ sọ́sì ní lọ́yà jùlọ lọ lónìí lókè yẹ̀pẹ̀ tí yóò kì yẹ̀pẹ̀ tá lò ó kò bòdì. Ẹ má jà kánjú. Àwọn tí ń bá wọn tán jẹ́ kéèkéé agbára wọn jẹ́ wọ́n máa wọ́ lọ náà. Sóyé wọ́n máa wọ́ ọ̀sọ́ pẹ̀lú rẹ̀ náà. Ó tún wá fẹ́ sèyí ìdáwọ́, ó tún wá fẹ́ máa rìnwọ́ lùlù bí ọba. Ọsọ wá jọ lòsì. Ọmọ wa pè lórí òsè charity, ìlú bàbá rẹ̀ ló ti lọ sí. Charity tó gbé bọ̀ wá gbé kúrò nílọrin.
Dárí tó ń gbé bọ̀ ó gbé kó lọ rẹ̀.
Ìní òníjà gbé ọ̀rọ̀ ẹ̀ kó mẹ́, ó tún wọ́n á rìn wọlé bí ọba, ọ̀sán àwọn ọmọ ẹrú yìí. Wọ́n á ní kí ọ̀rọ̀ ẹ̀sìn ní ìdáwà ní sí, ìtó tún sẹ́lẹ̀, kí ló tún sẹ́lẹ̀ Yorùbá, blogger.
Kí ni blọ́gà tún sílẹ̀ Yorùbá? Dáwà dáwà.
Lẹ́ni tí ò lè kàlùkùránì kó jiná, ọ̀mọ̀wé ọ̀mọ̀kéwú, olóhùn sọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹni tí ọmọ
Ẹ̀yin náà wá ń pè láàfá, àmọ́ lọ́dọ̀ tí inú o. Ní wọ́n bá ti sọ íńtánìsì, ó bá ti di aago 8 alẹ́ kọ́ bọ́ sínú mọ́tò, ó tún mọ́ bóòmì náà. Kò ní ìdí kankan, èmi ẹ kánjú. Èmi àmọ́ gbẹ̀yìn, wàláhì mo búra fún ọlọ́dọ̀ Ọlọ́run mọ́sálásí mọ́ wà ní ọ̀rẹ́ ìtọ́lọ́hún. Ìtọ́wà bẹ̀rẹ̀ pé ànígbà.
Àlọ́sà lọ́wọ́ ànígbà. Èyí tó kọ́ sí yìí ànígbà.
Káwọn tí bá sì ń bá wa lọ, tí wọ́n bá fẹ́ràn wa láàrin, wọ́n má tẹ̀lé o.
Gbogbo àwọn tó bá ń fẹ́ràn wa láàrin yín, wọ́n ní ká má tẹ̀lé, ẹ má tẹ̀lé.
Àwọn ni wọ́n wá gbẹ̀ ní àyè.
Àwọn ni bàbá Wàsíù Mọ́kàsí fi àsìkò yìí bẹ́ẹ̀.
A sì ní jàjẹ́ ẹnu.
Èyí tá à ń ṣe yìí ṣe jẹ́ ẹnu.
Sóye, àìjà ọwọ́ gidi.
Bàbá ṣe tẹnu náà, á ṣètò wọn.
Ṣé Ádámù tó polówó òòṣà? Tọba Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́ fẹ́ pé ẹran tí máa ń pààyàn sí mọ́ríkàsì ní oṣù méjì méjì ní ọ wá ṣàlàyé ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí gbogbo ilé wọn fi lé sáà bàbá yín kẹgbà. Àwọn bàbá yìí ti ń súgbà àwọn tó bí yín. Sáàmù yín ni. Adúrú tó sọ sí mọ̀lánà wa yìí nìsín, wọ́n sọ sí bàbá wa nílẹ̀ lọ́hùn sẹ́gbà ni. Ọlọ́run yá ní gbogbo wọn. Gbogbo wọn wọ́n á sì rù sí ni wọ́n. Àbíkọ́ sọ sí bàbá Pàlì. Bàbá Abìbákì wo, àbí bàbá Pàlì, sẹ́rù tó sẹ̀ yìí ó lè ṣe bẹ́ẹ̀ nìkan nínú ẹgbà. Ẹrù pọ́ lọ ló jẹ́ adákẹ́, ibi pàtí wọ́n lọ ní. Allahu akbar ọ̀dà kẹ́kẹ́ ọ̀tẹ̀dẹ́. Allahu akbar lè ayé Muhammad. Ọmọ ìfọ̀mẹ́. Kọ́lá ti sọ, bàbá ilẹ́kàlí, ẹ̀rọ ọ̀sá, ẹ̀rọ ilẹ́kàlí, bàbá ti wá pa ọ́, ó ṣe sẹ̀sí. Tàbá ti pa ọ́, ó ní sẹ̀sí. Làwọn yìí sì yóò fi àyà ti ju iye tọ́lọ́run ló ṣe fẹ́ pa ọ́. Bàbá pa ọ́, ó ṣe sẹ̀sí. Ẹ̀sìn ló kọ́kọ́ ṣe náà.
Ẹ̀sìn ló ṣe kó tó ṣẹ̀sìn kó tó kú.
Ó ṣe yálàyé ẹ̀sìn.
Ó ṣe ẹ̀sìn kó tó kú.
Pọ̀mọ̀ báwa jẹ́ ń sadaka yìí náà pẹ̀lú ọpọlọ ni wọ́n ń ṣe.
Àálẹ̀sẹ̀ ń pọ̀ ní àìjáde síra àṣẹ kó sọ́kọ́. Wọ́n sọ fún yíyọ ní pé ẹ máa yọ nípa díẹ̀ díẹ̀ àwọn àpàdé yín. Òrùpá wa gbọ́. Òun fi bàbá wa sẹ̀ sí, bàbá wa kọ eléyìí ọ̀tánà rẹ̀. Èyí tó tánà rẹ̀ ní kí wọ́n náà sẹ̀ sí. Kọ̀kọ́kọ́ sẹ̀ sí ná, gbogbo tó yóò ní ṣe kó ṣe. Ká bẹ̀bẹ̀, ó ti dìbò mú tóun ti bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ nípa ọgbọ̀n. Ó bẹ̀bẹ̀ nípa ọgbọ̀n. Torí bàbá gbé dáwà ìsìlámíà ló ń ṣe ni, Ìgbòho òsà ó ní máa bá ṣe. Wọ́n pè nípò wọ́n tó pè lóòsà, ìwọ rẹ̀ bẹ́ẹ̀ ti pálí nù. Èmi ẹgbúyàn, èyí ń sọ fún ọdún bó nígbà ronú àtàkà tó ronú bí rẹ̀. Wọ́n mọ tí ò ní káwọn gba dáwà rẹ̀ sí dáwà ìsìlámíà. Muhammadu ló ń ṣe conspiracy against ará Ìlọrin àsì nígbà. Ọ̀fẹ́ wó lù tiwa fún lù tí yín. Ṣé wọ́n pẹ̀lú Sunday Igboho yìí náà? Àtòsà tí wọ́n bá lé ẹ̀, àtòkùn tí wọ́n bá lé ẹ̀, nígbà tí wọ́n lè ká mọ́lé, èwo ló sọ̀rọ̀ lérí ẹ̀? Tí wọ́n sọ rẹ̀ báyìí.
Ẹgbẹ́ dáwẹ́sì lọ́ bá ṣe gbogbo àwọn òòṣà kàǹkàǹkà tí wọ́n ká lé Sunday Igboho ìjọ sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ ó sì tún bá ṣe.
Gbogbo ẹ̀wù tí wọ́n ha gbogbo tí tẹ́ ní kọ̀dá sí. Sẹ́mi mọ̀ hàn ni. Àwọn èèyàn nílẹ̀ Yorùbá ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run kí ìdìlò kó akrabuli tẹ́kùwà. Ẹ̀yin tẹ́lẹ̀ kí ń bẹ̀ náà tó yẹ kẹ́ wọnú. Èyí tí Wàsíù kí ni wọ́n ń pè ní kọ́ ewu. Wàsíù Àyìndé tí pẹ̀lẹ́gbọ̀n rẹ̀. Gbogbo èyí tó jẹ́ jò ní àti tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kí lọ sọ lérí ẹ̀.
Ẹ̀tọ́ ẹgbẹ́ dáwẹ́sì lọ́.
Àríwọ́ bá déwájú tiẹ̀ náà wọ́n dọ̀bálẹ̀ ní o tí èsì ìjọba. Wọ́n ń dọ̀bálẹ̀ fún nígbà tó wà lé lórí àbí kí ni wọ́n pè é. Jọ́ méje tó ṣe mẹ́. Wọ́n ń dọ̀bálẹ̀ ní. Tó o gbé wá sílé atẹ́gùn. Kó o fi sọ̀rọ̀, bọ̀dá rẹ̀ ló pè é. Olóòsà tó jẹ́ bọ̀dá rẹ̀. Ẹ̀rí ìhùn sí kankan. Ọwọ́ amú kan wá inú ọba Ìlọrin, àbínú ọmọ Ìlọrin tó sọ ìlú tí yí sọ nígbà tí ń bú yín. Ó mú kan wá, ó mú kan wá, délé mi tí mo jòkó yóò mú kan wá. Tó ẹ máa ní nǹkan ní mọ́tà ń ṣe. Tàbí ká máa ṣépè lọ́ba yín, ká sì máa ṣépè lórí yín.
Ọ̀dà ọmọ ọmú kan wá tó ẹgbẹ́ dáwẹ́sì lọ́ bá ń ṣe ta lọ rí inú ọmọ Ìlọrin pé kò sí ẹni tó kù fún ọmọ bíi táyé tó lọ bá lù yín lọ.
Wọ́n láwọn tí wọ́n ń ṣe tẹ̀fíìrù nílọrin láti inú ilé mi yìí nísìnyí wọn ọ̀dá sáwọn ọba yìí. Wọ́n sì mọ̀ pé lóbìnrin ni wọ́n. Sọyé, bàbá wà sí ẹ má fi nù wá wọn jẹ. Ẹ jáwọ́ ń bí àpọ̀tí ọ̀yọ́ ẹ̀ẹ́dùnmí lákaná. Ó dùn mí nígbà mọ́ lẹ́bẹ̀ẹ́ gan. Ó dùn mí gan o, àmọ́ mo mà níyàn yín tí mo wà láyé ẹ̀sìn ẹ̀jẹ̀ ọ̀dà. Ẹ̀ ń wá àtúnṣe ni. Àmọ́ bí tẹ́fà tẹ́sà àtúnṣe sí yín padà sọ fún yín. Kì í ṣe bí eléyìí.
Bàbá Wàsíù Markaz wọ́n tún pàṣẹ bàbá Wàsíù wọlé ẹ̀ka sí i.
Nígbà tó ń ti pẹ́ yìí wá dìde lóníkẹ́mi ló jáde, bí ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yìí wà láyè kí n jáde kí n dá sọ̀rọ̀ rárá. Kálukú ti mọ tí ó ṣe nu ara ẹ̀. Torí òun gan kọ́sẹ̀ wá náà o. Ẹ̀bí ẹ̀kọ́ wà láyé ẹ̀bí ẹ̀kọ́ gbogbo ìyọnu kìí ṣẹ̀bí ẹ̀. Báwọn àkọ́ bá máa gbàgbọ́dé nínú ilé rẹ̀. Gbogbo information ọmọ ìlú náà ní pàṣẹ. Àmọ́ àìlè ọ̀rọ̀ jìnnà látọ́ bá bá díẹ̀. Èyí tó wọn ò tí ò yé òun ní sí pé bá bá ń fa nǹkan nínú ilé láàrin ara wa kò yẹ kó dá sí. Èyí mi ń bẹnu lọ́dọ́ pé ìjọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni. Kí lọ́kàn tiẹ̀ mẹ́? Ìjọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni.
Ìjọ òdù mẹ́rin òjò ìlànà kí lọ́kàn jẹ́ sí ọ̀rọ̀ tìlú yìí sáà dá sí ni. Àbẹ́yàn ọmọjà. Wọ́n ní wọ́n bá rán ní sí ẹrú, èèyàn wà fi tọmọ jẹ́. Kọ́nà wọ́n bá fún ọ ní information, ó yẹ kó ọmọ alárẹ̀. Àyìnbó àlàyé òkú yàjẹ́ onísìn.
Lọ́ba fún ọ ní information, kí ni tó dá sọ́rọ̀ òjò ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò sí? Kọ̀ bá dákẹ́, kí ni tó kọ́ bẹ̀ lọ́rọ̀ wa?
Kí lọ́kàn ọ́? Tó wá di pé gbogbo ń ta tó ní láyé láyé ta ni mo fi ṣe fáàrí. Ìlókùn tó wà lọ lè náà tó lè tó sì fọmọlẹ̀. Ìfọmọlẹ̀. Ọwá dà nígbà tá à sí mẹ́. Adákẹ́ àní gbéṣẹ́ ìmọ̀ ọmọ ẹ̀kí tí ò já gbéṣẹ́ mọ́ sọ fọ́. Tó bá láti gbogbo ayé ni, tí ẹ mọ̀ pé fílà yìí náà lẹ́yìn tí gbogbo ẹ̀ mọ́. Ó dàbí ara yín bá kọlu mọ́tò ní sẹ́yìn fílà yìí lọ pa á. Tọ́ra ipá sí gbogbo ayé ládá ilẹ̀, ẹ máa wí náà nù. Ẹni ẹ̀rí wọ́n tún fẹ́ lu àyè fílà ní ọ̀wá sí Yorùbá ló wà mẹ́ báyìí. Òun náà wà dájọ́ yìí o. Yóò wá sọ yìí ẹ̀ṣẹ̀ tí ọba àlọ́rísẹ̀ tí ó fi wá wà lẹ́yìn rẹ̀ ní wọ́n lọ dé ṣàdúrà fún ìjọba nísìn. Àbí torí wọ́n bá gbọ́rọ̀ lọ́dọ̀ rẹ̀ àjọwà ń bẹ̀rù. Òun tọ̀hún náà wà á sóore tó bá lọ ní séfún nínú ayé rẹ̀ kó tó dáyé ni. Lọ́kẹ́ bí ọba sọ dábàá lọ́rí ní kọ́dà kò ní láyé torí wọ́n ti bá lóko jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ní Tinubu tó wà bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Àní gbogbo tó ń dá sí, aṣọ́sìkò ni awọ ẹni tó wà ńbẹ̀ yìí náà.
Ọgbọ́n òun gangan nílé ogun tó wà mẹ́ wọ́n ti fi ara lẹ́wọ̀n.
Wọ́n ti bá lóun gẹ́gẹ́ fún rẹ̀.
Ọba àlọ́rin lọ́yọ́.
Ọba àlọ́rin lọ́yọ́.
Lọ bẹ̀rẹ̀ tàn.
Tó ọba mọ̀tàkọ́ béèrè tàn.
Ọba àlọ́rin lọ́wọ́ àyọ́ bẹ́ẹ̀.
Ọba àlọ́rin lọ́yọ́.
Wọ́n sì àlọ́ àlà zikiri epo tún látara wọn. Ọba àlọ́rin lọ́wọ́ àyọ́ bẹ́ẹ̀ tó bá ti lẹ̀ wọ́n nísìí sọ́lọ́mọ́ ọdún president. Sọ́lọ́mọ́ ọdún president lọ bẹ̀rẹ̀ tí mo wí. Onírọ́ ni mo pa. Ìjọ náà wá kọ́ bá lọ ní ọ̀ṣọ́. Gbogbo èyí ẹ̀rí.
Ọba tó wá ṣe gbogbo ohun ribiribi báyìí kò sí ní
Ilé èyí tó jẹ́ kí president ó padà sílẹ̀ Yorùbá lónìí wà ní àwọn àlọ́rí bẹ́ẹ̀. Dáadáa wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ bá rí àwa rí. Bẹ́ẹ̀ bá sì béèrè ọ̀rọ̀ débẹ̀ ẹ gbọ́. Ẹ ń gbọ́ yálà yọ ọ̀rọ̀. Sówó ògùn náà, ògùn náà látún kí débẹ̀ ọmọ yìí, ọmọ yìí, sọ ọmọ tó ń ṣe. Tó mú lọ́la tó fi dé wọ́n. Àbẹ́ńtọ́ bá ti lẹ̀ wọ́n yìí sí wọ́n dìbò dìbò. Wọ́n ti bá lóko jẹ́. Àwọn ẹta dára lọ́dọ̀ yìí nípa ẹ̀rí dáadáa wa láwọn kan nínú yìí. Wọ́n wá sọ pọ́rẹ́sì, ọlọ́wọ́ kọ̀wọ́ tó sọ pọ́rẹ́sì ni. Ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n, àmọ́ dùn mọ́ mi o, àwọn ọmọ wa tí wọ́n rò pọ́rẹ́sì ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọkàlùkù wọn náà ti yájú. Àti pè mí nínú àti bá wọn sọ̀rọ̀. Tá a ti tó kalẹ̀ báyìí pé wọ́n dájọ́ pẹ̀lú sẹ́sì lélẹ̀ àbọ̀rọ̀ ìlú. Ọ̀rọ̀ kọ́bíláǹtì ni ọ̀rọ̀ rán.
Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ìlú ni.
Ọ̀rọ̀ ìlú ni. Ẹ má ti máa nẹ́bì lọ́rùn, ẹ̀sìn má ti mọ́lọ̀ lọ́rùn. Ìjà tí ń bẹ́lẹ̀ láàárín wa tẹ́lẹ̀ kọ́rọ̀ sálábí ó tó dé, ìjà fámílì láàárín àfáà sáàfáà ọkọ̀ tí kútù sọ́rọ̀ yìí lọ rí tó fi di pé à ń gbàbọ̀dì wọlé àwọn ará àta. Nígbà tọ́rọ̀ Súfí àti Sáláfí tó wá dé, ọwọ́ sáádà tí ló bá là, ọwọ́ agbọ́rọ̀ jẹ́ gidi lérí pé àwọn Sùnní wọ́n ń sáré bí wọ́n ṣe rọ́wọ́ mú lérí àwọn Súfí kówó jọba wọn. Gbogbo oríṣiríṣi ọ̀nà ni wọ́n wá ń gbà tí wọ́n sì wá láti lò ó.
Nígbà tó ń dìde pẹ̀lú òsì tí ń ṣe yìí, wọ́n bẹ̀rẹ̀ sí báńkì ọ̀pù náà láti lọrin náà. Àwọn alùsùn náà lọrin, mo suspect ẹ̀yin náà.
Alùsùnà lọ́rin bàbá Wàsíù wọ́n sọ̀spẹ́tì.
Àmọ́ àráyà tí máa dákọ yín. Kí ni ẹ̀sìn tí wọ́n lè gbé wá fún yín méjèèjì náà wọ́n gbé wá fún yín ni kí ló yẹ kọ́nà lórí yín bẹ́ẹ̀? Ẹ fọgbọ́n ṣe, àwọn lè fọgbọ́n ṣe tí wọ́n. Àwọn fọgbọ́n ṣe o. Ẹ̀yin ọmọ lọ iṣẹ́ fọgbọ́n ṣe tí. Báwọn tí ń rẹ̀ lọ́lẹ̀ Yorùbá yẹn wọ́n fọgbọ́n ṣe. Àwọn ọ̀jà ní wọn lógun. Ẹ̀yin ọ̀fọgbọ́n ṣe ń lọ lé papọ̀. Ẹlẹ́ẹ̀jọ́ sálùsúnà àti jàmáà. Ẹ̀ẹ́bẹ̀ẹ́bẹ̀ ẹ̀yin dókítọ̀, ẹ̀yin pòfẹ́sọ̀ nínú yín, ẹjọ́ sórí ikú yẹn, ẹjọ́ sòsì. Ẹ̀ ń pàṣẹ information fọ́ta yìí. Àgbogbo àtọ́ ń dákọ̀ tí ń dákọ̀ pé àwọn kan náà ṣe kí àwọn yìí kojú ọ̀rọ̀. Nígbà tí a bá jẹ́ dáadáa tó bá dùn dáadáa ní ìjọ dàpọ̀ yìí náà.
Ẹni sọ ẹ̀yin súnà lọ́rin, ẹ̀yin náà wọ́n náà àwọn tó ń dákúrò yìí látara pé ń wá bọ̀ lẹ́sẹ̀ borí àwọn onísúfí.
Èmi yìí lọ lọ́rọ̀ ike kí ló dé tẹ́sí ń dà yín rú? Ẹ̀sìn wọn ló ní kẹ́ kọ́lá bẹ́ẹ̀ bá sí náà jánà náà ní sí bẹ́ẹ̀ sì gbé ìlú yín lárugẹ lọ́yẹ̀kẹ́ wá. Kí gbogbo olùyàn dá ké wọ́n ní kẹ́ bàálù yín kẹ́kẹ́ wá wó gbogbo tùrásù tí yín. Tí rírà àti ẹgbá kà tó ní kẹ́ mọ owó tùrásù yín tí èsì pé tùrásù wá sáré ni ẹ sọ fún mi.
Ẹ sọ fún
Nígbà tá a bá wọ ọdún bẹ́ẹ̀ nísì. Àkọ́kọ́ mọ̀lẹ́rọ máa jáde pé Ọlọ́run náà ni nígbà wọn ní bàbá ti bínú mọ́mọ́ Ọlọ́run náà ní a má bínú ju ta lọ́sọ fún ọ. Bí wọ́n ti ń ka inú ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ká wádà máa sàkúnná ìta kọ́mùnà mílíọ̀nù.
Kò ṣe lóyún.
Òpùrọ́ ó jẹkújẹ. Wọ́n wá fè ló wọ́n fi bá yín sí bí ọmọ alibára ẹ wá ń fọkọ̀. Ẹbí ẹ̀kọ́ èyí tó jẹ́ òdòdó sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹsẹ̀ bí rẹ̀ àtẹnujẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbádùn ká mọ́ bisikíìtì tẹ̀yìn jẹ.
Bẹ́ẹ̀ bá níṣẹ́ lọ wáṣẹ́. Ẹlòmíì náà sí ọmọ lọ́rùn bẹ́ẹ̀ tí ọ̀gbọ́ yé bí mo ti gbọ́ yé ìlójọ́ tẹ̀lé. Wàláhì àwọn kan bẹ́ẹ̀. Nínú ẹgbẹ́ bọ́ ọ̀rọ̀ ní sí mi, Dr. Kábìlì bẹ́ẹ̀. Wàláhì láfíà àlàáfà náà wa. Àmọ́ kò gbọ́ yé mo ti gbọ́ yé nígbà mo ṣàlàyé óyè. Óyè o. Óyè. Ó sì jáde wá padà. Ó wá túbà. Ìtẹ́ ẹ̀mí ń tàn wọ́n ni.
Ń dọ̀rọ̀ rú máa lọ.
Ẹ̀ẹ́dọ̀ ọ̀rùn bá àwọn ọmọ ẹlábí lọ́wọ́, ẹ̀ẹ́dí ẹ̀wọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn wò? Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń ṣe tẹ́ ń pè lọ́rọ̀ ẹ̀sìn. Ó jáde wá, ó sì wá sọ tẹ́lẹ̀, ó sì túbá. Ike tó ń bá mọ̀ pé tí wọ́n ti ń bẹ lábẹ́ rẹ̀ nu, òní bá dé bẹ́ẹ̀. Kódà nílé ọ̀rọ̀ mùdírù mọ́kàsì. Ìtẹ́ ìbá mùdírù mọ́kàsì jẹ́ ìjà sí, ògbó tó jẹ́ ni. Ẹ̀fẹ́ àyẹ̀wò náà ẹ̀sìn mọ̀pá yóò gbó ni. Ẹ wá fẹ́ ẹ̀sìn bójú, ẹ̀fẹ́ wo bẹ́ẹ̀. Ẹ̀fẹ́ wo bẹ́ẹ̀. Àwọn adájọ́ kọ̀ mọ́kàsì nígbà tí ò sí lè kéwù mi mọ́ níbẹ̀ o. Ariwo làwọn aṣọ pé ògùn ni wọ́n kọ́ wọn bẹ́ẹ̀. Ògùn ni wọ́n pa bẹ́ẹ̀. Ee nínú mọ́lẹ́ àjùwà tó kù bá wà Sókótó ló ti wá sọ yìí. Sókótó.
Sábọ́ọ̀sì wa tó kún bá wà ń bẹ̀.
Àwọn tó bá láàfà làwọn náà tí wọ́n mọ̀ kó gùn bẹ nínú sílábọ̀sì wa, wọ́n tẹ̀lé wá kọ́ọ̀tù ní Sókótó. Gbogbo tẹ́ ẹ̀rọ pé wọ́n mọ̀ pé wọ́n lọ láti wọ́n mọ̀ tí ń lọ ní àní. Ṣé ẹfẹ́ dá jẹ́sì ńlẹ̀ ni? Ẹfẹ́ dá jẹ́sì ńlẹ̀. Èyí kọkàn lọ́rọ̀ yìí. Èyí mú sí ni bàbá yìí tí ẹni polówó buhádọ̀ yìí ṣe alẹ́màbálà yìí sọ fún yín náà. Àwọn sáfù yín tinú ti tẹ̀lọ̀. Àfáà tó bá sáfù yín jù, tó bá sáfù yín ju ṣé alẹ́màbálà lọ́pọ̀ sọ́nà náà ní kábà.
Ẹ mú jáde wá o nílẹ̀ Yorùbá o, kí lẹ́sẹ̀ wo ẹ ṣàbòsí fún pẹ̀lú náà ni.
Aláàfáà àwọn ilẹ̀ Yorùbá tó sáwù ilẹ̀ Yorùbá ju ṣíṣe àti tìlúṣẹ́ Ádámù lọ tí bá ń bẹ mú jáde. Àmì ẹ̀padà ṣàkóso fún mi.
Ẹ ṣàbòsí fún. Sóyé àwọn ọmọ ilé rẹ̀ náà tí ó sì gbọ́ yé náà wọ́n tẹ̀lé ilé rẹ̀. Àwọn ọmọ ìlú ẹ̀ tí ọ̀gbọ́ yé náà wọ́n tẹ̀lé ilé rẹ̀. Ẹ wá sọ ní pé àfá àkọ̀lá lẹ́kùn ní sí tó jù lọ. Ẹni ká dákẹ́. Wọ́n wá Wàsíù wo ẹ dákùtọ̀ ẹ kó omi jẹ́ wa.
Bàbá Wazir wọ́n lè dákun ẹ̀kọ́jú kò níbi tẹ́ wọ́n nì.
Ẹ wá gbọ́ ní sáadà wọn William. Ipe Allahu Akbar. Kọ́ọ̀kà kẹ́ẹ̀dì wọ́n mọ́ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ Allahu Akbar, Ọlọ́run ọba ló tóbi jù fọ́ọ̀kà kẹ́ẹ̀dì kúlè mọ̀tẹ́dẹ̀. Gbogbo ẹ tí bá kọjá rẹ̀ àtètè tí bá ń dá Ọlọ́run jù lọ. Gbogbo eléte láyé àti gbogbo ẹ tí bá kọjá àlà lérí ọmọ ìyá rẹ̀ bọ́ bá ti kó tó ọ̀pá àríkọ́lọ́ ju ọ̀lọ́.
Allahu lil mazlumi khayru mu'ayyid.
Ẹni abáṣàbò sí fún wà láàyè ẹni tí ó ràn lọ́wọ́ Ọlọ́run náà ni. Allahu lil maslumi khairu mu'ayyid. Ẹni tí ó ràn lọ́wọ́ tí ó kù nípa tí ó tẹ̀lé wà láàyè Ọlọ́run ni. Ṣé aláwọ̀ mọ̀ pé òun wà màsílù? Wọ́n mọ̀ pé wọ́n sábò sí fún un. Ṣé wọ́n mọ̀ pé wọ́n lọ Káírò? Ṣé Ibrahimu sọ́lù sẹ̀mí ìlú àṣẹ̀rí lọ́sọ pé à ṣé Ádámù ní kí ló wí?
Ó ní innahu mazlum. Zalamnahu. Alimun mazlum.
Ó ní innahu alimun kabir walakinnahu mazlumun fi bi'atihi. Ará àta Haúsá ló sọ ará Bọ̀rọ̀nù. Ibẹ̀ ní sábò sí bọ̀. Ṣé Ádámù náà kọ́lẹ̀ ìlú tíra ìpé sọ́nà mú ní nọ́ọ̀sì tuntun ìlànà. Àwọn ọmọ kéwẹ̀ ẹ̀gẹ́ wọ́n sábò sí fún. Wọn ò yẹ́ ṣe lọ fún gan nínú àwọn ọmọ kéwẹ̀ ní ìsìn tí wọ́n pèrè àwọn sàbí àgbà. Ẹ̀yìn tí ìdébi tiwọn náà, abẹ́bí tiwọn náà tó débi kan ni. Kò sí bí àti lè wọ́n jó tó yọ́ padà rẹ̀. Ṣe pé dírámà lẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá tí rẹ̀ yá àwọn òní jáde sí ẹ̀ẹ́rì bọ́nà wọ́n ti padà lẹ́yìn alábòsí. Allahu lil maslumi
khayru mu'ayyid. Ana bis-silahi wa bil yakini sa'aftadi.
Ẹgbọ́n, ana bis-silahi wa bil yakini.
Sa'aftadi.
Ìkẹ́ ìjà tọ́lọ́ ń fún mi, ìkẹ́ ìjà tọ́lọ́ ń fún mi, wa bil yakini àtàmọ̀dájú tí wọ́n wà lórí ojú ọ̀nà yìí, sàáfẹ́dì onífìyọlú mi o.
Baladi.
Sàáfẹ́dì níbi lélẹ̀ fún bálàdì ìlú mi.
Wa nurul haqqi
Yẹ́sítà òfin yẹn. Àwọn gbogbo tí mo bá dáàbò pẹ̀lú mi tó, wọ́n lóòrùn rẹ̀ hàk. Yẹ́sítà òfin yẹn yìí. Ìmọ́lẹ̀ òdodo kò ní tán lọ́wọ́ mi. Ìní gbìyà ìlú mi ní gbìyà àbòsí. Ìní gbìyà àbòsí ìlú mi ní gbìyà ọ̀tẹ̀mẹ̀lẹ́kọ́. Wà láì lèmi náà wá sọ fún ọ ní àyè. Ìpé ánàbí síláhì wà bílí yẹ kí ni sàáfẹ́dì. Bàládì wà núrù hákì yẹ́sà òfin yẹn ni. Kúlù màá ní.
Allah. Allahu akbar.
Wọ́n bá bí ẹlù kan ẹ̀rọ màlá níbẹ̀ ẹ̀ sì rọ́ máa lè. Kálukú náà ló fi ìwà púrúfù ara rẹ̀. Bẹ́ẹ̀ ni títí bẹ́ẹ̀ ló bu ẹyin bẹ́ẹ̀. Kò sí tí ò ní bá dẹ̀ sí. Wàláì mo wá búra ọ̀dọ̀ ọlọ́ọ̀fọ́ orí kámẹ́rà mo wà yìí. Sọ ibà bá wọn lọ sókè bí gbogbo ara rẹ̀ ní bá tẹ̀lé ìmì ádámà yóò lè tẹ̀lé ọ. Ìnígbà ìwà dájú kọ yín, ìwà bá yín fíra, wàláì Ọlọ́run sì bá yín fíra. Ẹ wà lọ bá nà bí síláàyì wà bí lè kéyì sàbdáyì bàlàbí wà lọ́rọ̀ lẹ̀ ha lè yá sẹ́ta òwe yàtọ̀. Gbogbo ayé lónìí, kálukú jà fún bẹ́ẹ̀ ni. Àwọn ẹ̀rí wọ́n lọ́gùn ní wọ́n lọ lẹ́fẹ̀ẹ́ ní ara wọn délẹ̀ torí kí ìlú wọn káàsì àlù wọn kọ́ bá jẹ́ ní kodò. Ẹ̀sìn nìkan kọ́ lọ ní àjà fún. Bíláàdì wà ìtọ́nẹ́tì aláyà àṣìṣàtọ̀. Wàhálì wà ìtọ́nẹ́tì aláyà kẹ̀lẹ́ ìrà. Tẹ́gbẹ́ bá bá gbé àsíá lọ́wọ́ báyìí, tẹ́ bá gbé wọn lápọ̀ tí wọ́n sì tún dìmú. Wọ́n bá gbé wọn lápọ̀ tí wọ́n sì tún dìmú lẹ́ni kí ìlú wọn kọ́ bá jẹ́ ní kodò. Torí pé ìjọ ní káwọn gbà fún ọ ní sí pé ọmọ wo nílùú mi tó bí ọkọ rẹ̀. Ìlú náà wọ́n pè tá a bá jẹ́ kọ́ ọba jẹ́ nísìn. Kí làwọn Yorùbá? Wọ́n wá sọ ọ̀rẹ́ sí wọn ẹgbẹ́ ti sẹ́gbẹ̀ kan. Táwọn sọ pé kọ́rẹ́sì ló léyìn ni. Bẹ́ẹ̀ bá lọ́rẹ́sì ní ẹni kọ́ bẹ̀rẹ̀ ẹnu ti náà. Kò sí dé àlè fún báyìí wa o. Tá a sọ̀kalẹ̀ ilé ìlà wà yìí. Gbóòrè kan ló lè ṣe tó lè fi báyìí wa. Lẹ́yìn ká má lọ pẹ̀lú ẹ̀ lógo títí báyìí ní pẹ́lú àlògùn pẹ̀lú ẹ̀. Títí tí ó fi wá mọ̀ pé lóòótọ́ bó bá di tọ́ mi bí wọ́n bá rẹ́ ní sẹ́rú ìyẹn máa fi tọ́ máa jẹ. Àwọn tí wọ́n bá tàn lọ́wọ́ ni. Sóye ọ̀tá rẹ̀ òsísàlẹ̀ ń bẹ̀rù. Òkè ọya ní Ìlọ́wà.
Ó ti ọ̀tá rẹ̀ níbi ń sáré kí.
Kí ni?
Ọ̀tá rẹ̀ ò sí sáré òkè ọ̀yà lọ́wọ́.
Kọ́lá àwọn tó ní bàbá kéékèèké ní sí wọ́n ń gbé bàbá wọn lárugẹ. Àwọn bàbá tí ò tó kan. Ṣé bí àwọn bàbá tí gbé bàbá yín lárugẹ?
Wọ́n fún wọn ní befitting profile.
Tí wọ́n fi pákéjì ẹ̀ wọ́n pákéjì ẹ̀.
Yóò fọ́n yóò sì.
Bàbá tẹlomi ẹ̀yin wá sọ̀ kalẹ̀. Ta ni ó bẹ̀ náà kí ibi tí àwọn bàbá ti wá ṣiṣẹ́ dé o? Kí bàbá mi ó ṣiṣẹ́ dé bẹ́ẹ̀ o. Irú ibi tí bàbá mọ̀lẹ́lẹ́ ṣe kàmọ́ dé dúró.
Ee, radiyallahu ta'ala anhu.
Ibi tí bàbá ṣe Ádámù Abdálà dé kúrò.
Radiyallahu ta'ala anhu.
Kí n wá máa wòyàn nísì kí n ká gbéra kó sì máa sọ kalẹ̀. Wàláhì mo rẹ́dí láti para mi torí rẹ̀. Bàbá tó lọ́rọ̀ ká máa lọ́rọ̀. Gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n tẹ̀lé ọ̀hún wàláhì àwọn òní débi tí wọ́n lọ.
Insha Allah.
Àfi tí wọ́n bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí ló kù yìí sọ fún ọnu. Ṣé ẹgbẹ́ mi sọ fún yín pé nígbà tó ní ìgbẹ́ ní pọ́blẹ́mù wa? Àwọn sì ní pọ́blẹ́mù lẹ Yorùbá. Àwọn ẹni ojú orí òdodo láti pilẹ̀. Àwọn náà sì ní débi tí wọ́n lọ. Àwọn bàbá wọn náà débi tí wọ́n lọ, yìí náà sì tún ní débi tẹ̀ lọ.
Àwọn kan nínú àwọn òbílẹ̀ jẹ́nu ọmọ Ìlọrin tí wọ́n ń
Àwọn òbí rẹ̀ jẹ́.
Lẹ́yìn ìgbà tẹ́ rí ní bàbá yóò débi tí lọ náà lẹ́bílẹ̀ lẹ́kùn. Kẹ́yìn ò lè débi tẹ́ lọ. Sọ́nà bàjẹ́ wọ́n á ní ẹgbàá wọlé ni. Àwọn ní òdúdú bàbá sùjádà. Bí ẹ̀ bá fẹ́ ga, iná ìdíkọ́ wá gbé gíga tẹnìkan, wọ́n dá mọ́lẹ̀. Kọ́ bàjẹ́. Ìjọ tó bá kẹ̀yìn náà yóò lẹ́kọ̀ọ́ jẹ́ lọ. Ṣé wọ́n lọ lọ́la ni? Bẹ́ẹ̀ ni tó bá ṣe lónìí, lọ́gbà lọ́la. Èyí tí ò lè ní káwọ́ kú lẹ́yìn àwọn bàbá tí wá nu. A sì ní bàbá bá dákẹ́. Báà náà bá náà ní díẹ̀ lọ́la tá a bá padà dèèyàn bẹ́ẹ̀ sì sí báà náà bàbá lọ tọ́nu. Yìí fún wa sọ pé Allahu Akbar fọ́nkà kẹ́hìn kú lè mọ̀ tẹ́lẹ̀. Torí náà, Èyí tí ò já ṣe pọ̀ nù nínú pọ́blẹ́mù ta ní bẹ́ẹ̀ bá ṣe sàlàfíà, bẹ́ẹ̀ bá ṣe sùn ní ẹfọ́kọ́ lọ sí. Ẹfọ́kọ́ lọ sí.
Ẹ bá ń ṣe sàlàbíyà, tẹ́ ẹ ṣe sùn ní, wọ́n ní ẹ fi ọpọlọ ṣe é, ẹ má fi pàlú yín jẹ́.
Àwọn tí wọ́n gbé lé lọ́wọ́, àwọn òfin pàlú tí wọ́n jẹ́.
Tó bá bá gbélé iná wò fi pàlú tí wọ́n jẹ́.
Wọ́n bí ń promote ìlú wọn ni.
Wọ́n fi ń promote ìlú wọn, wọ́n ń gbé ga.
Àṣìṣe ni wọ́n sì tún ṣe díẹ̀ díẹ̀ ní.
Gbogbo títí òṣìṣẹ́ ti ń bẹ́ẹ̀ wọ́n tún ṣe lọ́nà tó fi ní pàlú wọn jẹ́ ni. Èèwà ṣe ti yín dẹ́ fi pàlú yín jẹ́.
Àwọn ọmọ tí wọ́n ṣe nínú tí wọ́n ti gbé fún yín gan náà. Kódà bí ẹ bá dé, tí ẹ bá dé haramu nísìn, ẹ máa tọ gbogbo báwù rẹ̀. Sóyé, kódà ẹ rí báàbù mi kan so lóko fẹ́ báwọn jà ìlíyà ni wọ́n. Ẹ má tẹ wọ́n bọ̀ mí lẹ́nu. Tẹ́ pé báàbù mi wọ́n sọ, tẹ́ẹ̀lì tó kọ yóò kọ kí ló ó kọ jà ìlú ni. Kí sásù ìsìlámi tí wọ́n gbàgbé àná.
Wọ́n gbàgbé àwọn oko àná lọ́dọ̀ wọn.
Bí wọ́n ti fẹ́ràn, ìdílá bá ti ṣe tọ́ọ̀nì, yìí sọ fún yínú, kàtíkóríkálẹ̀ ní àyè. Wọ́n sàlá ìran mí ni. Ẹ wá bí wọ́n, ikú tí wọ́n sẹ́mi ni wọ́n jẹ pásítọ̀tù ní pé ìgbọ̀rọ̀ wá mọ́kà mọ́. Sí ẹmọ tí wọ́n bá ń fa ní? Ipò wọ̀yọ́ ọ̀dà kalẹ̀. Tí ìbí wọn bẹ̀ pé àà bóò ní mọ́sálásí ṣe ní ojú ọ̀nà tó pọ̀ báyìí mọ́ ká ó tó tó wà. Kò sí ìtàn sọ níbi ìlànà bẹ́ẹ̀. Kò sí ẹ̀rọ ló mú wá. Lẹ́yìn bàbá bá wọn tí wọ́n láwọn tì ní wọ́n ní káàkiri gbà mílẹ̀ tí wọ́n fi sẹ́yìn wọn lẹ́sẹ̀. Nígbà tí wọ́n tẹ̀wá rẹ̀ kọ́ mọ́sí níbi láì sọ́nà Màdínà. Ẹ sọ bí tí wọ́n ẹ níbi gbogbo ojú ọ̀nà kábà tí wọ́n sọ ní. Ẹ sọ yìí tó bá pẹ́ mọ́ nínú Bìláàlì. Báàbù Bìláàlì bẹ́ẹ̀ ẹ sọ yìí tó jẹ́ báàbù Bìláàlì ẹ wá wá ní kàbà. Bóòlù ẹsẹ̀ lè pín báàbù bó ti pọ̀ tó ọmọ kàláwọ̀ dúdú. Wọ́n yọ ní ọ̀kánu. Ẹ wá báàbù Salmanu Farisi wá bẹ́ẹ̀. Láwọn tí wọ́n jìyà fún Ìsìláàmù nígbẹ̀lẹ̀ ọjọ́ ayé, ẹ wá wá tí wọ́n sọ, ó kọ tara wọn náà wọ́n sọ. Ẹ wá wá Salmanu Farisi ní gbogbo báàbù tó fi yíká gbogbo Mọ́kà. Ṣé contribution kò dé bẹ́ẹ̀? Ẹ wá ti sùn ẹ́bùrò mi wá. Náà tọ́jọ́ pìlẹ̀ Ìsìláàmù yìí nù. Tí a bá sí òsín bẹ́, tí fáyì sí òsín bẹ́, tí ròdó òsín bẹ́, gbogbo tí wọ́n sọ láyé arábùnrin kan ni. Ẹ má jẹ́ àtúní ọ̀rọ̀. Ariwo àwọn sọ kọ ẹranko, èyí sì tẹ̀wọ̀n lọ́rùn kò lè fáàlì. Àwọn ẹni tó gun káàbà tí ń pè ó. Wà láì kò ní báàbù ní gbogbo orí àwọn ọmọ káàbà. Kí ni wọ́n fi yóò ṣe? Ìyí Ìsìláàmù nísìn, ó ti di dínú lára. Dínú Ìsìláàmù wọ́n ti gbé kalẹ̀. Bí Súfí ti di dínú lájẹ̀m. Súfí ti di dínú lájẹ̀m.
Súfí ti tẹ̀sìn àwọn ẹlẹ́dẹ̀kẹ́dẹ̀. Bẹ́ẹ̀ ní Ìsìláàmù ti tẹ̀sìn Lárúbáwá.
Dínú Ìsìláàmù àti wádìí tó kó gbogbo nǹkan, tó kó gbogbo nǹkan, tó káyìí rẹ̀ along. Tó pa gbogbo ẹ̀kọ́ àti ìran kálukú. Àwọn ń ṣe ìlú ẹ̀ka ó ti ẹ̀ tó báyìí. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ, yìí dà lórí ọjọ́ mẹ́jọ. Torí mi ò fẹ́ máa sọ̀rọ̀ nù bínú. Ẹ má jẹ́ sọ tí ń bẹ nínú mi tán. Ẹ má jẹ́ sọ tí ń bẹ nínú mi tán. Ẹ̀yin tẹ́ ti fẹ́ràn wa wà láì ní fẹ́sẹ̀ yìí. Ẹ jáwọ́ bí àpọ̀tí ọ̀yọ́. Àyè dára nǹkan. Ìṣẹ́ kejì tí mo ní ṣe fún yín ni pé bóòlù àti lè move forward. Eléyìí ẹ má tẹ̀sọ̀ tí rárá. Táàfi lè ṣe pọ̀ tí nǹkan ó fi lè lọ nílẹ̀ Yorùbá ní ẹjá wà o. Èyí ni kẹwàá fún lọrin sí. Bẹ́ẹ̀ bá wá máa ń tẹ́ lé ṣe o, èmi ọbẹ̀rẹ̀ rẹ̀ sísọ yìí láti jẹ̀jọ́. Kí làwọn àfáà lè ṣe tí nǹkan fi lè nàró bẹ̀ o? Ẹ̀sìn tí wọ́n ti pa láró tó ti sọ dìdàkudà nísìn, ẹnìkan máa ń lò ní sí ọmọ fílò against wa. Ẹ jáde, mo láwọn béèrè síbi yìí. Wọ́n wí fún mi làwọn ọlọ́pàá wí fún mi pé òdodo lọ sọ. Àmọ́ wà ní àwọn ọkọ̀ ní àyè. Èyí tó fẹ́ dá lọ fẹ́ dá wà lálẹ́, ìwọ ti rí nànú.
2007 lọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn tó gbà mí lẹ́wọ̀ ìtàn. Ìdí òde wọn kọ́lá bó fún mi ní ájì nísìnyí lọ. Sáà mọ́ tá ń ṣe. Ẹ̀sùn kan lárúbá tí bá sọkọ Bìlálù tí sọmọ rẹ̀ Bìlálù ti sẹ́mú jáde wá. Kọ́nà wọ́n fara mọ́ kọ́ máa sọ ọkọ̀ ẹranko, wọ́n máa sọ asad, kọ́ máa sọ námúrù, kọ́ máa sọ fáàd, ní kọ́ sọ̀rọ̀ sàábé aláwọ̀ dúdú lọ. Ẹlọ́rọ̀ ìlú kò sí kí ni o, wọ́n pàtàkì. Lọ́dọ̀ jẹ́ ló ti pàtàkì. Èmi rẹ̀ pàdé. Pàṣírí ìwọ mọ̀ fọlọ́ọ̀bẹ̀ yìí. Ẹni àpọ́nlé ni yóò.
Wọ́n bẹ̀ yí bàbá Wàsíù wò ó. Wọ́n ń pàṣùkò ikú bẹ̀ yí lẹ́ẹ̀kan sí ká tó parí.
Ẹjọ́ o.
Wọ́n ní ẹ dákun.
Ẹ jáwọ́ bẹ̀ yẹn.
Ẹ jáwọ́ bí ọ̀rọ̀ yìí yẹ́yẹ́.
Ẹjá ṣe mítìnì mí.
Ẹ já sọ̀rọ̀ mí gidi.
Gbogbo àwọn ọ̀rọ̀ tá a fi kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìkólé lọ.
Gbogbo ọ̀rọ̀ tá a fi kalẹ̀ tẹ́lẹ̀ kí ìkọ́ni lọ́lẹ̀ Yorùbá ẹ jẹ́ kọ́ síbi eléyìí ni.
Ẹjí wọn ọmọ bá ti ẹ yí.
Ẹ jẹ́ kẹ́ni yọmọ bá jẹ́ jẹ́ bánu.
Kì í sọ̀rọ̀ tó lè parí nísìn.
Èyí sọ̀rọ̀ tó lè parí nìsín.
Ẹ wá nǹkan mí ṣe.
Ẹ já ṣe nǹkan míì.
Ẹ̀bẹ̀ yìí mo wá bẹ̀yìn láàárọ̀ yìí.
Bàbá tún bẹ̀ ilé ẹ̀kẹ́ sí bàbá Wàsíù wò ó.
Gbogbo ẹ̀yin ọmọ inú ilé.
Gbogbo ẹ̀yin ọmọ inú ilé.
Nílọrin.
Nílọrin gbogbo ọmọ Ìlọrin.
Ẹ parapọ̀.
Ẹ parapọ̀.
Gbogbo wọn tó rò pé wọ́n bá ti ṣe kíní kan fún ìwó níbi lọ, wọ́n bá níbi lọ ọjà bọ́ náà ni.
Gbogbo wọn tó rò.
Torí kò lè dáàbò ṣe o.
Kò lè dáàbò ṣe.
Gbogbo wọn wá ti ní láti wọ́n bá ti sọ̀lú rẹ̀ kalẹ̀, wọ́n náà sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí náà ìgbọ̀rọ̀ tó dá wàhálà lẹ̀ láàrin ara wa náà. Kí tó máa fẹ́ ẹnìkẹ́kẹ́ jáwọ́ mi ọ̀rọ̀ yẹn. Ẹjá wà nǹkan mí ṣe gidi. Tẹ bá wá gbà tó dojú ní ìdé, yálà ìyá àyà àwọn ọmọ ilé ọkọ̀ọ̀kọ̀ jẹ lọ́la.
Ọmọ Ọlọ́run tẹ bá gbà
Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn sí rárá rárá, mo bẹ̀yìn náà. Ìdí òjò mọ dákọ̀ yẹn ní ìrùn. Ẹni tí mo dákọ̀ ẹni tó jáde tó yọ ti ẹ̀kọ́ bẹ́ẹ̀. Nígbà yọ pé lẹ́kọ̀ọ́ ni, kò ní mímọ̀ ni. Òun ti gán ní, kò sì yọ ti ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin yókù náà yọ ti kó bẹ́ẹ̀.
Ẹ máa lọ ní yókù.
Ìwọ tó sì lè jáde kọ yọ kó bẹ́ẹ̀, yọ kó nínú ara rẹ torí ọ̀la rẹ. Torí wọn ní ìsìnkú prógámù kó bí ọ sí lọrí o. O sì jẹ́lú ní gbèsè láti rán. Ẹgbẹ́ bá ní parapọ̀ tẹ́lẹ̀ níbi eré ẹgbọ̀rọ̀ parapọ̀. Torí pé báwọn ti ṣe pẹ̀lú ìlú wọn, àwọn ti mọ̀, wọ́n fọgbọ́n ṣe. Kò sí tó lé nípa báwọn nísìn yóò ṣe rí wúbẹ̀. Ẹ̀sọ̀ àbá àgbà kan, wọ́n ní gbà. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí jáde sí hán, níjọ́ tó dápà Aláàjì Muyideen ni. Gbogbo lẹ́ni tí bá mọ́ pàdé èdè ìtẹ̀bí ọ̀dọ̀ Aláàjì Muyideen ní Ìbàdàn wọ́n jáde sí. Wọ́n jáde sí tó bẹ̀ ní para wọn. Ẹ̀yin lọrin ẹ̀ ń gbàbọ̀dì, ọ̀rọ̀ tí ń dọ̀la. Subhanallah. Ìka yìí máa ń yẹ ká tí náà mọ́ lórí. Subhanallah. Ẹ̀yin ẹ̀. Subhanallah. Kalimatani, habibatani, ala lisani, sakilatani, fil lisani, habibatani ila rahmani, subhanallah, wa bihamdihi, subhanallah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.